Mo ṣe wà, ó dálé lórí àṣìṣe oògùn lílò. Àmọ́ dípò kí n ṣẹ́ mọ́yún, Ọlọ́run wá dá mi sí kó lè gbé ògo rẹ̀ yọ. Ìdí tó fi dá mi sí nìyẹn. Ọpẹ́ mi kò ì tó, yeah. Ojoojúmọ́ ni ó máa ń dúpẹ́. Ẹ jẹ́ ká yọ̀ Ọlọ́run lógo, yọ̀ Ọlọ́run lógo, ṣe ni máa dúpẹ́. Hey. Ọpẹ́ mi kò ì tó, yeah. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ẹ jẹ́ ká yọ̀ Ọlọ́run lógo, yeah. Yọ̀ Ọlọ́run lógo, ṣe ni máa dúpẹ́. Orúkọ tèmi ni Olúwakáyọ̀dé Olúwaṣeun Kọ́láwọlé. Wọ́n ń pè mí ní Abled by Grace. Ọmọ bíbí ìpínlẹ̀ Ondo. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nínú ayé yìí, kò sí ní tó ṣẹlẹ̀ tí Ọlọ́run ò mọ̀ sí. Kò sí ewé tó jábọ́ lára igi tí Ọlọ́run ò mọ̀ sí. Wọ́n ní tí ò bá nídìí, Yorùbá ló pòwe, obìnrin kì í jẹ́ kúmọ́lú. Bí mo ṣe wà, ó dálé lórí àṣìṣe oògùn lílò. Àmọ́ dípò kí oyún mi fi, dípò kí n ṣẹ́ mọ́yún, Ọlọ́run wá dá mi sí kó lè gbé ògo rẹ̀ yọ. Ìdí tó fi dá mi sí nìyẹn. Àmọ́ bí mo ṣe wà yìí, fúngbà díẹ̀ ni. Láìpẹ́ láì jìnnà, ìyípadà náà máa wà. Tí n bá tún wá yí padà, tí mo tún ga jù báyìí lọ, tí mo fẹsẹ̀ méjèèjì tẹ̀lẹ̀, fún ògo Ọlọ́run náà ni. Torí àwọn tó ti mọ̀ mí tẹ́lẹ̀ báyìí, tó bá tún wá rí mi, tó ń rí ìyípadà rere, wọ́n á túbọ̀ bẹ̀rù Ọlọ́run sí i, wọ́n á túbọ̀ súnmọ́ Ọlọ́run sí i, gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run náà ni. Ara yìí kéré. N tí ń bẹnu rẹ̀ ó ju ara tẹ́ ẹ̀ ń wò lọ. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni, kì í ṣe nípa agbára mi. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló jẹ́ kó wà bẹ́ẹ̀. Àkọ́kọ́, iṣẹ́ ìránṣẹ́ mi tọ́lọ́run gbé lé mi lọ́wọ́ láti ọ̀run, orin ni. Lẹ́yìn iṣẹ́ ara mi tí mo yàn láàyò, táwọn olóyìnbo pè ní career, òun ni òṣèré orí ìtàgé ti Kìrìsìtíẹ́nì. Mo wà ní ministry Mount Zion, Mount Zion Faith Ministry International. Mo tún jó náà, mo lè jó. Mo jẹ́ adẹ́rìnpòṣónú, mo sì tún jẹ́ olùkọ́ni tí táwọn olóyìnbo mọ̀ sí lecturer. Mo ní àǹfààní láti lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo ní àǹfààní láti lọ sí ilé ìwé girama. Mo ní àǹfààní láti lọ sí ilé ìwé gíga. Mo sì ń lọ, mo ń lọ ìkan lọ́wọ́. Mo ń ṣe òmíràn lọ́wọ́lọ́wọ́ ní ìsìn lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe dúró yìí. Mo ń kàwé mi lọ́wọ́lọ́wọ́. Àìní òye, àìní ọgbọ́n ló fi máa ń mú àwọn èèyàn tó máa ń rora wọn pin nítorí ìdí kan àbí ìdí kejì. Tó ń wò pé aṣẹ́wó ló kàn, tó ń wò pé olè jíjà ló kàn, tó ń wò pé ká tọrọ jẹ ló kàn. Kò sí ẹni tí Ọlọ́run ò dá ọpọlọ fún. Ìwọ tó ò bá ní apá, o ní ọpọlọ. Ìwọ tó ò bá lójú, o ní ọpọlọ. Ìwọ tí ò bá lè sọ̀rọ̀, o ní ọpọlọ. Ọpọlọ yìí nìkan ni Ọlọ́run fún wa ká lè fi ṣe rere láyé, kí Ọlọ́run náà lè sinmi ló ṣe fáwa lọ́pọlọ.
Àmọ̀ràn tí mo máa ń gba àwọn ènìyàn tó ń lọ sí ilé ìwé ni wípé kí wọ́n kọ́ iṣẹ́ ọwọ́ mọ́ iṣẹ́ wọn, torí a mọ ohun tí ọ̀la lè dà. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí, àti iṣẹ́ ìránṣẹ́ àti iṣẹ́ ọwọ́ tí mo yàn láàyò, gbogbo rẹ̀ ni Ọlọ́run fi ń bùkún fún mi. Mo sì tún bùkún fún àwọn ẹlòmíràn náà. Ìyàwó tèmi gangan gan, olùrànlọ́wọ́ mi gangan gan, egungun ìhà mi gangan gan, ẹ̀jẹ̀ mi gangan gangan lọ́lọ́run yóò pèsè fún mi. Èyí tí ó sin Ọlọ́run nínú ayé mi, tí ó rí Ọlọ́run nínú ayé mi, tí ó rí ọjọ́ ọ̀la tó dán, irú obìnrin bẹ́ẹ̀ lọ́lọ́run máa pèsè fún mi láìpẹ́ láì jìnnà. Ìpèníjà máa ń wà, àmọ́ wọn ò bá mi lé. Ìpèníjà yẹn wá, wọn ò bá mi lé. Tó bá kù díẹ̀ kí afẹ́fẹ́ ìpèníjà yẹn fẹ́ sí mi lára, màá wá rántí gbogbo ìlérí tí Olúwa ti ṣe, n tí Ọlọ́run sọ nípa mi nínú ìwé mímọ́, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láìṣẹ. Kíún nínú ọ̀rọ̀ rẹ̀ kò lè padà sọ́dọ̀ ẹ̀ láì ṣe ohun tó rán. Ayọ̀ mi á tún padà wá. Kò sí ọjọ́ kan tí mo banújẹ́ tàbí tí mo lejú. Nítorí wípé Ọlọ́run sọ nípa mi pé ayọ̀ ni mí, ayọ̀ ìran dé ìran, ayọ̀ àgbáláyé ni mo jẹ́. Mo dẹ̀ ti ń rí ọjọ́ ọ̀la wájú, ó ti súnmọ́ mi tán. Kódà ọjọ́ ọ̀la ó ti dé, ó ti dé tán.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.